Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Ẹtì, ọjọ́ kejì oṣù kẹjọ ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni àdúrà fún agbègbè. Àkọ́sórí wa la ó rí nínú ìwé orin Dáfídì orí 162 ẹsẹ̀ 6. Gbàdúrà fún àlàáfíà Jerúsálẹ́mù, àwọn tí ó fẹ́ ẹ yóò ṣe rere. Orin Dáfídì orí 162 ẹsẹ̀ 6. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé Lẹ́fítíkù orí 19, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 15 títí dé ẹsẹ̀ 18. Ẹ̀yin kò gbọdọ̀ ṣe àìṣòdodo ní ìdájọ́. Ìwọ kò gbọdọ̀ gbé tálákà, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ṣe ojúsàájú alágbára. Ní òdodo ni kí ìwọ kí ó máa ṣe ìdájọ́ ẹnìkejì rẹ. Ìwọ kò gbọdọ̀ lọ sókè lọ sódò bí olófòófó láàrin àwọn ènìyàn rẹ. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ro ti ẹ̀jẹ̀ ẹnìkejì rẹ. Èmi li Olúwa. Ìwọ kò gbọdọ̀ kórìíra arákùnrin rẹ lé ọkàn rẹ, kí ìwọ kí ó bá ẹnìkejì rẹ wí, kí ìwọ kí ó má ṣe jẹ̀bi nínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Ẹsẹ̀ 18, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ìwọ kò gbọdọ̀ gbẹ̀san, bẹ́ẹ̀ ni kí o má ṣe ṣe ìkùnsínú sí àwọn ọmọ ènìyàn rẹ, ṣùgbọ́n kí ìwọ kí ó fẹ́ ẹnìkejì rẹ bí ara rẹ. Èmi ni Olúwa. Àdúrà fún agbègbè. Àdúrà kínní. Olúwa, mo dúpẹ́ fún agbègbè mi. Ẹ ṣeun fún àwọn aládùúgbò mi àti aládarí ní agbègbè mi. Àdúrà kejì. Bàbá, mo gbàdúrà pé kí ìjọba yín fìdí múlẹ̀ ní agbègbè mi. Ẹ jẹ́ kí ìfẹ́ yín di ṣíṣe nígbà gbogbo ní agbègbè mi ní orúkọ Jésù. Àdúrà kẹta. Bàbá, ẹ jọ̀wọ́ dá àwọn áńgẹ́lì yín sí agbègbè mi láti dáàbò bò wá. Ẹ má jẹ́ kí ibi borí wa ní orúkọ Jésù. Àdúrà kẹrin. Bàbá, ẹ jọ̀wọ́ ẹ má ṣe jẹ́ kí agbègbè yìí bá àwọn oníṣẹ́ ibi lára mu. Mo lé wọn kúrò ní agbègbè yìí ní orúkọ Jésù. Àdúrà karùn-ún. Bàbá, mo fi gbogbo àwọn ọmọ ní agbègbè yìí sí ọwọ́ yín. Ẹ jẹ́ kí wọ́n mọ Ọlọ́run, kí wọ́n sì dàgbà láti di aṣíwájú ní àgbáyé ní orúkọ Jésù. Àdúrà kẹfà. Bàbá, ẹ jọ̀wọ́ jẹ́ kí ojú ọjọ́ ní agbègbè yìí bá ìlera àti ìgbáyé ìgbádùn wa lára mu ní orúkọ Jésù. Bàbá, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí ojú ọjọ́ ní agbègbè yìí bá ìlera àti ìgbáyégbádùn wa lára mu ní orúkọ Jésù. Àdúrà keje. Bàbá, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí òfin àti àlàkalẹ̀ ìjọba kó ṣojú rere sí wa ní orúkọ Jésù. Àdúrà kẹjọ. Bàbá, ẹ jọ̀wọ́ ẹ lò mí láti mú gbogbo àwọn tó wà ní agbègbè yìí súnmọ́ yín. Ẹ jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti mú kí ìsọjí wá sí agbègbè mi, kí gbogbo àwọn aládùúgbò mi sì jọ̀wọ́ ayé wọn fún yín ní orúkọ Jésù. Àdúrà kẹsàn-án. Bàbá, ẹ jọ̀wọ́ fún àwọn adarí agbègbè yìí ní ọgbọ́n láti darí ètò wa. Ẹ jẹ́ kí wọ́n ṣe ìpinnu tí yóò mú agbègbè yìí dára sí i ní orúkọ Jésù. Àdúrà kẹwàá. Bàbá, ẹ sàmì sí ilé kọ̀ọ̀kan ní agbègbè yìí.
Bí ilé àwọn ọmọ Ísírẹ́lì nínú ìwé Ẹ́sọ́dù orí 12 ẹsẹ̀ 13. Ẹ má ṣe jẹ́ kí ikú tàbí ìbànújẹ́ rí ààyè ní agbègbè yìí ní orúkọ Jésù. Àdúrà 11. Olúwa, ẹ jẹ́ kí agbègbè yìí jẹ́ ìbùkún fún orílẹ̀-èdè. Ẹ jẹ́ kí a mú iyì bá orílẹ̀-èdè wa ní orúkọ Jésù. Àdúrà 12. Gba ẹ̀bẹ̀ àdúrà tìrẹ bí ó ti wá sí ọkàn rẹ fún agbègbè rẹ. Ọlọ́run yóò sì gbọ́ àdúrà rẹ bí o ti ń gbà á ní orúkọ Jésù. Àmín. Orin wákàtí àdúrà dídùn. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jeremáyà orí 1, orí 2 àti orí 3 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.